Ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV, ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yóò padà rẹ́rìn-ín nípa ti àtúnṣe sí ètò ọrọ̀ ajé lọ́dún 2025. Àwọn ẹgbẹ́ kan láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gbóríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí ìgbìyànjú rẹ̀ lórí ìṣòro ètò ààbò. Ẹni tí ń ṣe Ọọ̀ni ti Ilé Ifẹ̀ ni ó ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ àwọn ọmọ ilẹ̀ Yorùbá láti fi ààyè gba àwọn ìwà kankan nínú ọdún 2025. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti rí ọwọ́ tó àwọn ìbejì méjì tí wọ́n lọ́wọ́ sí pípa àwọn ènìyàn fi ṣe ètùtù ọlá ní ìpínlẹ̀ Ògùn. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè China ni wọ́n ti fi òfin de àwọn iléeṣẹ́ láti orílẹ̀-èdè US látàrí pé wọ́n lọ́wọ́ sí àwọn ìwà kan ní orílẹ̀-èdè náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn fi ojú sọ́nà fún Adémọ́lá Lookman láti ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lónìí. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Òtàláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tí ń ṣe igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ló ti kéde rẹ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yóò bẹ̀rẹ̀ sí ní ní ìrírí nípa ti àtúnṣe tó lọ́rìn tí ó dá lórí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 2025. Kashim Shettima ló fi ọ̀rọ̀ ìdánilójú yìí síta ní àná òde yìí, gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ fún ti ọdún tuntun wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yóò bẹ̀rẹ̀ sí ní máa rẹ́rìn-ín padà nínú ọdún tuntun tí a wà yìí nípa ti bí àtúnṣe yóò ṣe máa dé bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Kashim Shettima òun ló mẹ́nu bà ọ̀rọ̀ yìí níbi tí ó ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ní ìlú Èkó, níbi tí ó fìdí kalẹ̀ sí, gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ nínú fọ́nrán tí wọ́n fi sí ojú òpó abẹ́yẹfò Twitter. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń fi kùlùkù pọ̀ pẹ̀lú iléeṣẹ́ àwọn amòfin lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn tó jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin, láti wá ojútùú sí ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ pé àwọn gbàgbọ́ ní pé lásìkò yìí nínú ọdún tuntun, àwọn ohun mèremère nípa ti ètò ọrọ̀ ajé yóò bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà láìpẹ́ láì jìnnà. Ó wá sọ di mímọ̀ pé òun fẹ́ rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n gbà wípé àsìkò ti dé láti jẹ́ kí wọ́n máa jẹ̀gbádùn nípa ti àwọn ìdàgbàsókè ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ẹgbẹ́ kan tí wọ́n jẹ́ Arewa Youth Consultation, àwọn ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn fẹ́ gbé oríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà fún ìgbìyànjú wọn láti máa gbógun ti ìwà ìṣòro ètò ààbò tó ti ṣe apá kan jà mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ni ó jẹyọ níbi ìpàdé tí àwọn ọmọ ẹgbẹ́ náà ṣe ní ìlú Kaduna lọ́jọ́bọ̀ Thursday, níbi tí wọ́n ti ka àwọn kókó méje jáde níbi ìpàdé wọn. Lára kókó náà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn yóò túbọ̀ máa ṣe àtìlẹ́yìn fún ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti lè wá ojútùú sí ọ̀rọ̀ ìṣòro ètò ààbò ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ di mímọ̀ sí iwájú pé àsìkò ti tó báyìí láti fi àyè gba ìdàgbàsókè, ìṣọ̀kan àti àlàáfíà fún orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àsìkò ti tó láti fi ọ̀rọ̀ òṣèlú sí ẹ̀gbẹ́ kan, kí àwọn sì rọ àwọn adarí wọn lẹ́ka ti ètò òṣèlú láti fi ọwọ́ sowọ́pọ̀ wá ojútùú sí gbogbo àwọn nǹkan tó lè dàbí ìṣòro ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe Ọọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì, ló ti rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti fi ààyè gba ohun tó dàbí ìwà ìṣọ̀kan, ìwà akíkanjú àti fífi ara ẹni jìn ní orílẹ̀-èdè Nàìjíríà nínú ọdún 2025. Eléyìí ni ó jẹyọ nínú àtẹ̀jáde kan èyí tí ọba Ọọ̀ni ti Ilé Ifẹ̀ ó fi léde fún àwọn oníròyìn ní ọjọ́bọ̀ Thursday òní, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ lẹ́yìn ìpàdé ìdúpẹ́ kan.
Kan yìí tí ó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun ní ibìkan tí wọ́n pè ní Ọ̀jájá Arena tó wà ní Ilé Ifẹ̀. Níbẹ̀ ni Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ ti rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti jìnnà sí ohun tó dàbí ojú kòkòrò àbí ohun tó lè fà wọ́n lọ sí ìdí ìwà ojú kòkòrò, kí wọ́n sì gbájúmọ́ bí orílẹ̀-èdè Nàìjíríà yóò ṣe máa ní ìdàgbàsókè ní gbogbo ọ̀nà pẹ̀lú ojúṣe wọn pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé ká má fi ààyè gba ojú kòkòrò torí eléyìí jẹ́ ọ̀kan ìwà tí ó lè dàbàrú ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ pé ó tó báyìí fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti rí i pé orílẹ̀-èdè Nàìjíríà ó jẹ́ orílẹ̀-èdè kan tí ó jìnnà sí ìwà rírólé apá kan dápá kan sí. Lákòótán, ọba yìí wá rọ àwọn olóṣèlú, àwọn òṣìṣẹ́ ìjọba àti àwọn ènìyàn aládàáni wípé kí wọ́n ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí iṣẹ́ láti máa ṣe àtìlẹ́yìn fún àwọn ará ìlú nípa ti ìwà adarí èyí tí wọ́n dì mú. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti fi ọjọ́ Ìṣẹ́gun sọ di mímọ̀ pé àwọn ti rí ọwọ́ tó arákùnrin kan tó jẹ́ ìbejì Kẹ́hìndé Yẹ̀mítán, ẹni tí ó jẹ́ apààyàn tó tún fi àwọn ènìyàn ṣe ètùtù ọlà ní agbègbè Ìlógbò Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé afurasí tó jẹ́ ìbejì ni wọ́n ti kọ́kọ́ rí ọwọ́ tó ìkejì rẹ̀ ní nǹkan bí oṣù 12 ọdún tí ó kọjá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé òun àti arákùnrin kan ni wọ́n jọ lọ́wọ́ sí ṣíṣekúpa obìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Dárasími, tí wọ́n sì kún yànnàyànnà láti ta ẹ̀yà ara rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé Dárasími yìí ló jẹ́ òṣìṣẹ́ olówó nàbì tí wọ́n fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ tàn wá sí ibìkan ní ìlú Abẹ́òkúta kí wọ́n tó gba ẹ̀mí lẹ́nu rẹ̀. Ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Òdútọ́lá, ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde. Ó ní àwọn ṣe àṣeyọrí nípa ti iṣẹ́ yìí látàrí bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe fimú fílẹ̀ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ sósìkọ̀ láti rí i pé wọ́n rí ọwọ́ tó Kẹ́hìndé yìí, ẹni tí ó padà jẹ́wọ́ ní àárín ọ̀sẹ̀ yìí ní pé gbogbo àwọn èèyàn kan ni òun ti fi ṣe ètùtù ọlà sẹ́yìn nípa títa ẹ̀yà ara wọn. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé Kẹ́hìndé yìí ni ó ní ẹnì kejì rẹ̀ tí wọ́n jọ jẹ́ ìbejì, Táíwò Yẹmítán, tí òun náà sì ń sápamọ́ sí agbègbè Ìlógbò, ṣùgbọ́n ní báyìí ọwọ́ ti bá a. Gẹ́gẹ́ bí Ọmọlọ́lá Òdútọ́lá ti ṣe wá sọ di mímọ̀ wípé wọ́n ti taari ẹjọ́ náà lọ sí ẹ̀ka tí ń rí sí ìwà ọ̀daràn, wípé láìpẹ́ láì jìnnà wọn yóò gbé ìgbésẹ̀ tó kàn lórí àwọn méjèèjì. Ọmọlọ́lá Òdútọ́lá kò tán, ó wá rọ àwọn ọ̀dọ́bìnrin láti jìnnà sí irúfẹ́ ìwà báyìí, èyí tí a mọ̀ sí hookup àti pípàdé èèyàn àjèjì ní ibi tí wọn kò mọ̀. Ó wá rọ àwọn òbí bákan náà láti ṣe ìrànlọ́wọ́ fún iléeṣẹ́ ọlọ́pàá láti máa ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ tó lọ́rìn fún àwọn ọmọ wọn nípa ti àwọn aráabí yìí. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè China ni wọ́n ti fi òfin de iléeṣẹ́ láti orílẹ̀-èdè US 10 ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́jọ́bọ̀ Thursday òní látàrí pé wọ́n lọ́wọ́ sí káràkátà títa èròjà ogun ní ìlú Taiwan. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ìgbà kejì rèé tí wọ́n yóò máa fi òfin gbé àwọn iléeṣẹ́ yìí láti orílẹ̀-èdè Amẹ́ríkà. Wọ́n ní eléyìí tó wáyé láìpẹ́ yìí ló wáyé sí ọ̀sẹ̀ 2 sẹ́yìn tí wọ́n fi òfin de àwọn iléeṣẹ́ kan láti orílẹ̀-èdè US. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé ẹ̀sùn lọ́lọ́kan-ò-jọ̀kan ni wọ́n fi kan àwọn iléeṣẹ́ wọ̀nyí ní pé wọ́n lọ́wọ́ sí títa àwọn èròjà ogun kan ní ìlú Taiwan. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, àwọn ní eléyìí ni ó fi mú kí àwọn fi òfin gbé de àwọn nǹkan kan nípa kíkó wọlé àti kíkó síta àwọn nǹkan bíi ohun tó máa ní ṣe pẹ̀lú ìbádòwòpọ̀ pẹ̀lú orílẹ̀-èdè China. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lọ́sẹ̀ tí ó kọjá lọ́jọ́ Ẹtì Friday, lórílẹ̀-èdè China kéde rẹ̀ wípé orílẹ̀-èdè China ni wọ́n ti fi òfin de iléeṣẹ́ orílẹ̀-èdè US méje ọ̀tọ̀ọ̀tọ̀ látàrí pé àwọn náà wọ́n ń ṣe ohun tí ó tàpá sí àwọn òfin lórílẹ̀-èdè China. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ni wọ́n ti ń gbé ọkàn lé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman láti ṣe dáadáa rí ògo rẹ̀ lò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lónìí kojú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan níbi ìdíje tí wọ́n pè ní Super Copa ní ìlú Riyadh. Ìpele semi-final èyí tí yóò máa wáyé ní alẹ́ òní. Adémọ́lá Lookman ló ti ń dábí ẹdun rò bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta látìgbà tí sáà yìí ti bẹ̀rẹ̀, níbi tí ó ti gbá góòlù 11 wọlé àti ìrànlọ́wọ́ mẹ́fà mẹ́fà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 20 èyí tó ti gbá káàkiri fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan ni wọ́n kó bẹ̀rẹ̀ yà fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ní ibi ìfẹsẹ̀wọnsẹ̀ kan tó wáyé ṣáájú nínú ọdún tí ó kọjá pẹ̀lú àmì ayò 4-0. Ìfẹsẹ̀wọnsẹ̀ alẹ́ òní ni yóò máa tún jẹ́ ìgbà àkọ́kọ́ tí ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta àti ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan yóò máa pàdé lẹ́yìn tí wọ́n ti pàdé nínú oṣù kẹsàn-án ọdún tí ó ń bọ̀. Bákan náà, abala ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kejì irú rẹ̀ ni yóò máa wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Juventus àti ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti lọ fi ọkàn balẹ̀ wípé wọn yóò rẹ́rìn-ín padà nípa ti àtúnṣe tí yóò máa dé bá ètò ọrọ̀ ajé. Àwọn apá kan láti apá àríwá tí wọ́n jẹ́ ẹgbẹ́ Àríwá ni wọ́n ti gbóríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí àtúnṣe tó ń ṣe sí ètò ààbò. Ẹni tí ń ṣe Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì, ni ó ti rọ àwọn ọmọ Yorùbá tó fi mọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti mú ìwà kan lókùnkúndùn nínú ọdún tuntun. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti rọ́wọ́ tó àwọn ìbejì méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n lọ́wọ́ sí pípa àwọn ọmọbìnrin láti fi wọ́n ṣe ètùtù ọlà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè China ni wọ́n ti fi òfin de àwọn iléeṣẹ́ tó jẹ́ ti orílẹ̀-èdè US lórí wípé wọ́n lọ́wọ́ sí àwọn ìwà kan tó tàpá sí òfin orílẹ̀-èdè náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Adémọ́lá Lookman ní ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ti ń fi ojú sọ́nà fún láti ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan ní alẹ́ òní. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.